Odídẹrẹ́ dáwó Èkó dọ̀gbẹ̀rì ọ̀rọ̀. Mo ti dé lábọ́, ó ti dọ́là, ó di rere, ó bọ́ sí i fún mi. Ọ̀ràn míyàn ni mo fi ṣèṣọ̀ Èdùmàrè wá dákunjọ́rìn èmi yàn. Mo ti dé sápẹ́rin oníyèrè, níṣẹ́ ni kọ́ràn èmi yàn pérégedé. Ayẹyẹ ló ní kó yẹ wá kalẹ̀, bẹ̀rẹ̀ ló ní àmọ́ ríre bẹ̀rẹ̀bẹ̀. Ìgbà tí mo dé Dùgbẹ̀ Òjìgbín, ire gbogbo kó mọ̀ wá rọ̀ mí dùgbẹ̀ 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 Ìbàdàn. Lágbára lọ́wọ́ bàbá wa Olúyọ̀lé, ilẹ̀ yìí ò ní lè yọ̀ lẹ́sẹ̀ gbogbo wa. Gbági ò sì ní gbá gbogbo wa lọ́rùn mọ́lẹ̀ Ìbàdàn. Odídẹrẹ́ dáwó Èkó wá dọ̀gbẹ̀rì ọ̀rọ̀. Ọmọ kì í gbá pèlé ìyá rẹ̀ kó ti ṣọ̀rọ̀. Èmi àkọ́bí Olúbàdàn yìí fẹ́ dòrò tí ó gbòde kan. Ọmọ yomo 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 mo fẹ́ máa dún yomo yomo. Ìwọ onílù mi ó wá sẹ̀lù ògìdìgbò fún gbogbo ọmọ akérin kẹfọ̀n kó dùgbẹ̀ dùgbẹ̀ dùgbẹ̀. Odídẹrẹ́ dáwó Èkó dọ̀gbẹ̀rì ọ̀rọ̀. Òṣùpá gbangba láàrin ìràwọ̀. Ìbàdàn òjìgbín gbangba láàrin àgbálá ayé. Iná lè ró bọn ẹ̀jẹ̀ sí níyì ògùn. Wèrèpè ìjà àtìgbọ̀n sọmọ lẹ́yìn ọrùn kí ojúmọ́ tó mọ́ ọmọ Lágelú. A kì í wálé ayé kí a mọ́ sí lárùn kankan lára, ìjà gbóró làrùn àwa Ìbàdàn. Ǹjẹ́ bàbá ń jigbó nílẹ̀ yìí kò gbọ́dọ̀ hun wá mọ́. Àwọn ọmọ alágẹmọ láti kékeré pọ̀lá yíyan. Àti bẹ́gùn wẹ̀kẹ́ àti lẹ́gùn wọgbó. Àti bó ṣàjà wá sì ti tó ṣàwọlẹ̀. Ìgbà tá a bọ́ lọ́rùn ọba jà, Ọlọ́run ọba nìkan ṣoṣoṣo ló kúkú dá wa. Ẹni Ọlọ́run dá ni ò ní ṣe é farawé o. Àgbàdo ẹ̀rùn wọn ò ní yọmọ rẹ̀ kó tó tòjò bọ̀rọ̀.